Aka aka ya.
Olúwa, ẹ ṣeun.
Because the fire is settling matters here.
Nítorí iná yẹn ó ń ṣe ìtúsílẹ̀ àwọn.
If you are sick in your body now,
Tó bá ń ṣàìsàn náà nínú ara ẹ,
take a step forward to this place because the Lord wants to make that sickness history forever in your life.
Mo fẹ́ kó wá síwájú bí nítorí Ọlọ́run fẹ́ ṣe é ní nǹkan àti
Rush to the front because the healer is here.
Sáré wá síwájú nítorí ìwòsàn wà níbí.
Oníṣègùn lọ́wọ́
Àmín.
Wípé máa kọjá mi Olùgbàlà. Gbọ́. Ó gbà bàbá. Ariwo Jésù Olúwa Jésù. Ó fẹ́ tú ẹ sílẹ̀, ó fẹ́ gbà.
Àmín.
Àtẹ̀yin tẹ́ wà wájú àtàwọn tó wà láàrin ènìyàn.
You that you are at the front and the one that you are at the back.
Táwa ní ibẹ̀ yẹn, wàá sọ fún Olúwa, gbogbo wa máa gbóhùn sókè sí.
All of us will shout.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You will call the name of Jesus once.
Gbogbo àfọ̀mọ́ ibi lára mi.
Everything that looks like evil within me.
Evil attachment. Àfọ̀mọ́ ibi lára mi.
Every evil attachment in my body.
Olúwa finá jẹ́.
God, use your consuming fire to separate us.
Finá jẹ́ dànù.
Use your fire to separate us.
Gbogbo àfọ̀mọ́ ibi.
Every attachment of
Àfọ̀mọ́ ibi lára mi.
Every attachment of evil in my body.
Olúwa finá jẹ́.
God, use your fire to remove I want you to shout and pray.
Pariwo gbàdúrà.
Father, in the name of Jesus, Holy Spirit, God, I say every attachment of evil that is within me, in my body, I say, Holy Ghost, use fire to separate us. In the name of Jesus, use fire to separate us. Use the fire to separate us. Use it to separate us. Use it to separate us. Use it to separate us. In the name of Jesus. I say the fire of God. Every evil attachment separated by fire. In the name of Jesus. I say be separated by fire. Be separated by the hand of fire. Be separated by the hand of fire.
Olúwa wa.
In Jesus' name.
Báyìí kejì yìí.
Take the second one.
Ogun tí ayé gbé sí mi lára.
That battle that the enemy has put in my body.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yá, fọwọ́ iná jáde.
Use the hand of fire to come out.
Ìwọ tó wà wájú wa máa sọ pé ogun àìsàn táyé gbé sí mi lára.
You that you are at the front, you will say the battle of a sickness that the devil has put in my body.
Pẹ̀lú ọwọ́ iná.
With the hand of fire.
Ó yá, jáde.
I say, come out. Father, in the name of Jesus.
Báwo máa mi ṣe kàbàdà?
Every sickness that the enemy has put in my body. Father, I say use fire to push them out. Use the fire of God to push them out in the name of Jesus.
Jáde.
Every evil that they are put in my body, I say, come out.
Jáde.
Come out.
Ọwọ́ iná.
I say, come out with the hand of fire.
Jáde.
Come out. Come out.
Jáde.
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 Come out. Come out. Come out. Come out.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Ẹni mẹ́ta ló ní àdúrà tó kàn yìí.
It's three people that have this next prayer.
Iná fẹ́ tú ẹ sílẹ̀.
Fire want to deliver you.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name Of Jesus once.
Oníṣègùn ńlá fọwọ́ kàn yín, ẹ̀yin tẹ̀ wá wájú
The great healer is touching you, you that you are at the front.
Ìwọ ṣáà máa gbàdúrà.
Just be praying.
Wàá porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Òkúta tí ayé gbé sórí ayé mi.
That boundary that the enemy has put on me, that embargo.
Embargo. Olúwa dáná sun.
God consume it by fire.
Gbogbo òkúta tó gbélé mi lórí.
That embargo that is on me, that did not allow me to be
Tí ò jẹ́ n ṣe rere. Òkúta tí ò jẹ́ n jèrè.
That did not allow me to eat the fruit of my labor.
Olúwa dáná sun.
God consume
Olúwa sọ́dọ̀dúrà bẹ́ẹ̀.
Go into prayer. Father, in the name of Jesus, every embargo that is being placed on my life, Lord, Holy Spirit, that let the consuming fire begin to consume them in the name of Jesus. I say consuming fire, begin to consume them in the name of Jesus. Every embargo in my life, in my destiny, in my family, Lord, I say, Lord, consuming fire, begin to consume them in the name of Jesus. Begin to consume them. I said, begin to consume, consume.
Olúwa wá.
Amen.
Ah, ó káre bó ṣe ń gbàdúrà yẹn.
Yes.
Wà á ní testimony.
Amen.
Mo gbọ́ eléyìí nínú etí mi.
I heard this.
O gbọ́dọ̀ gbà á.
You must pray it.
Mo fẹ́ pa á láṣẹ.
You want to make a prophecy.
Àyànmọ́ tó lógo tí mo gbé wálé ayé.
Every great destiny that I have brought to this life.
Ó yá, fọwọ́ iná fara.
Oh yeah, use the hand of God to I said begin to manifest by fire.
Manifest by fire. Ẹlẹ́dẹ́ kàtó bẹ̀lẹ̀ kàpá. Ah, ó ṣé bàbá. Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Ó bá rọ̀ ẹ́ lọ́rùn.
So it will be easy for you.
Say it after me.
Sọ tẹ̀lé mi.
Say, "Father."
Bàbá.
You can say it louder.
O lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Say, "Father, I am on this prayer ground.
Mo wà lórí ilẹ̀ àdúrà yìí.
I am on this solution ground.
Mo wà lórí ilẹ̀ àṣeyọrí.
Under the grace of God.
Lábẹ́ àánú Ọlọ́run.
Under this open heaven.
Ní abẹ́ ọ̀run tó ṣí.
I declare as I pray in the name of Jesus, My glorious destiny.
Mo pàṣẹ. Má ṣe gbàdúrà. Orúkọ Jésù. Ògo mi yẹn.
My glorious destiny.
Ògo mi.
My glorious destiny.
Ògo mi.
As I clap my hands in the place of prayer, Manifest by fire.
Nígbà tí wọ́n pàtẹ́wọ́. Níbi àdúrà. Ó bẹ̀rẹ̀ sí ní Ó bẹ̀rẹ̀ sí ní jáde.
Manifest by fire. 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 Manifest by fire.
Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire.
In the name of Jesus. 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 Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire.
Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire. Manifest by fire.
Jesus name we pray.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run ní ìṣọ̀kan tẹ̀mí pẹ̀lú ìpè orí òkè yìí.
I prophesy. In one accord, with the call of
Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè.
God, when God has God
Gbogbo ẹ̀yin ògo àti ìràwọ̀ tí ayé gbé pamọ́.
you this glorious destiny that the enemy has kept,
Bí àwọn èèyàn yìí ti ń ṣe àmín.
as they are doing amen.
Lórúkọ Jésù, ó yẹ ẹ máa fọ́.
Amen.
Eliabasata. Maka liba ṣètà abalaka. Ìdàbòkò páìlì àṣàyà. Tó bá rà mí ṣe tẹ́lẹ̀, mo kí ẹ kú oríire.
You can say amen, I greet you, congratulations.
Gbogbo irúgbìn ọ̀tá
Every guy of the enemy in your life
nínú ayé rẹ. Gbogbo ìdíbàjẹ́ tó ṣe sínú ògo àti ìràwọ̀ rẹ.
that we have placed on your glory.
Iná Ọlọ́run ti wọlé.
And the fire of God has entered.
Bó o ti rí àmín ṣe.
If you are saying amen
Ní ìṣọ̀kan tẹ̀mí pẹ̀lú ìpè orí òkè yìí.
with one accord,
Lórúkọ Jésù, ọ̀run kò fi iná fọ̀ ọ́.
Use the fire.
Irúgbìn àjẹ́ kó jáde kúrò lára.
Seed of witchcraft you remove from your body.
Ó ṣàmín yẹn dáadáa.
Say amen properly. Amen.
Irúgbìn èso kó jáde kúrò lára. Irúgbìn ẹ̀kọ́ àtàyè má síyàkà.
Amen.
Bọ́lí àdàkàtà. Bẹ̀lẹ́dẹ́kẹ̀ bọ́lọ́bọ́kọ̀ ayé ànàkàtúlì àbàkàsáyà. Gbogbo ẹ̀yin tá a gbé ẹbọ ọ̀tá sórí bẹ́ẹ̀dì yìí tẹ̀ ń jẹ́ ló ń jẹ lójú oorun.
You that you have put the sacrifice of the and you are eating it every night.
Òbòrú kàtẹ́ kábọ̀rọ̀ bàkàtà. Rẹ́ẹ̀lẹ̀ bàkàṣàtà.
Iná kó jó ẹbọ yẹn run bẹ́ẹ̀.
Consume that sacrifice in Jesus' name. Amen.
Ọ̀run kó tú ẹ sílẹ̀.
Heaven should loose you.
Ọ̀run kó tú ẹ sílẹ̀.
Heaven should loose you.
Ọ̀run kó tú ẹ sílẹ̀.
Heaven should loose you.
Lórúkọ Jésù, gba ìtúsílẹ̀ bẹ́ẹ̀.
In Jesus' name, receive your deliverance.
Ogun tó gbé wá bí, iná jó run.
That battle that you have brought here, consumed by fire.
Iná jó run.
Let it be consumed by fire.
Ọ̀rọ̀ Ọlọ́run iná ni.
The word of God is fire.
Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀.
He said he sent his word and he healed them and he delivered them from.
Ó mú wọn lára dá. Ó gbà wọ́n kúrò nínú ìparun. Gbé ọwọ́ rẹ sí ibi tó ń dùn ẹ́ yẹn.
Put your hand on when it's paining you.
Wherever you have that issue, put your hand there because the Lord is about to do and perform his work
Ibi tí ó ń dùn yín yẹn. Nítorí Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ àṣepé pẹ̀lú iná.
by his fire. You believe God?
Tẹ́ bá ní ìgbàgbọ́.
Right now, right away.
Nísinsìnyí. Nísinsìnyí.
In the name that is above every other name.
Ní orúkọ tó ju gbogbo orúkọ lọ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name that is fire.
Orúkọ tó jẹ́ iná ni.
That name of Jesus.
Orúkọ Jésù yẹn.
Receive your healing now.
Sọ fún.
Let cancer leave your body.
Jẹ́ kí àrùn jẹjẹrẹ kúrò lára yín.
Every foul spirit of sickness.
Gbogbo ẹ̀mí àìsàn.
Hear the word of the Lord.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Now.
Nísìnyí.
Come out of your hidden place.
Amen.
By fire.
Pẹ̀lú Jáde níbi kọ́lọ́fín yín.
Come out of your hidden Whatever is called headache, whatever is called tumor, whatever is called whatever is called high blood pressure, whatever is called sickness, whatever disease in your body, according to the word of the Lord, receive your healing now.
Gbogbo tá à ń pè ní ẹ̀fọ́rí. Ní wàhálà. Àìsàn káìsàn pàṣẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Sọ yín nísìnyí.
Thank you, Father.
Olúwa, ẹ ṣeun.
That woman with the issue of blood said, "If I touch the hem of his garment,
Obìnrin orísun ẹ̀jẹ̀ tí bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀, ara mi á yá.
I shall be made whole." By your faith now, you are whole.
Pẹ̀lú ìgbàgbọ́ yín, ẹ ti láti mú yín lára dá.
You are whole.
A ti mú yín lára dá.
You are whole.
A ti mú yín lára dá.
You are whole.
A ti mú yín lára dá.
You are whole.
A ti mú yín lára dá.
You are healed.
A ti wò yín sàn.
You are healed.
A ti wò yín sàn.
You are healed.
A ti wò yín sàn.
Come on, put those hands together for the healer
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún olùwòsàn.
and begin to check your body.
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa wo àgọ́ ara yín.
Your hands together for the healer and check your body.
Ẹ bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ kẹ́ wá wo àgọ́ ara yín.
He is already touched you.
Ó ti fọwọ́ kàn yín.
Put those hands together.